New friend, how are you? What's your name? Oluwadarasimi. In English, it means God is good to me. Can you say God is good to me? Ó gbà á, kú iṣẹ́. Olúwadarasimi, kú iṣẹ́. Wow. Miss Yewande is so excited to have you today. Are you ready to begin your Yoruba lesson journey? Oh, you don't have to say yes. Say bẹ́ẹ̀ni. Oh! Again, bẹ́ẹ̀ni. Olúwa dára sí mi, sọ pé bẹ́ẹ̀ni. Mm-mm ni. Ah, awesome, kú iṣẹ́. Well done. Now, how is the weather over there? Cold. Actually, it is raining here. I want to sing a rhyme for you in Yoruba. Yes, bẹ́ẹ̀ni. Oh, correct, correct. You don't have to say yes. Yes means mm mm mm. Bẹ́ẹ̀ni, kú iṣẹ́, well done. Olúwa dára sí mi, well done. Kú iṣẹ́. It says, òjò rọ̀, ṣeré nú ilé, má wọnú òjò, kí aṣọ rẹ má bà tutù, kí òtútù má bà mú ẹ. Òjò rọ̀, ṣeré nú ilé, má wọnú òjò, kí aṣọ rẹ má bà tutù, kí òtútù má bà mú ẹ. Hey. Mm-hmm. Mm, mm, mm. Mm, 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 mm. Kú iṣẹ́! Bẹ́ẹ̀ ni, ó gbà á. Bẹ́ẹ̀ ni, yes. Bẹ́ẹ̀ kọ́, no. But we have another simpler way to say no. Say rárá. Mm-mm. So rárá. Rárá. Oluwadarasimi, I want you to watch me. When I do it like this, means bẹ́ẹ̀ ni, yes. Then when I do like this, rárá, no. Bẹ́ẹ̀ ni, yes. Rárá, no. Mm. Ee, ó gbà á o. Mm. No. Mm-mm. Now faster. Mm-hmm. Rárá, bẹ́ẹ̀ ni, rárá, bẹ́ẹ̀ ni, rárá. Eh, bẹ́ẹ̀ ni, rárá. Kú iṣẹ́, Olúwa dára sí mi. The one I do. Bẹ́ẹ̀ ni, rárá. So, we've come to the end of today's class, and I would love to see you and your friends in my class. And do well to refer me and send me a DM, and let's get your Yoruba lesson started. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó dàbọ̀, ó dàbọ̀, bye.